Àwa tá à ń gbé Nàìjíríà, tá à ń jẹ́ Nàìjíríà, a kì í ṣe orílẹ̀-èdè kan, èdè wa ò yéra wa náà ni ò jẹ́ kí Nàìjíríà ò tóòrò.
Ohun tó kó bá wa ní orílẹ̀-èdè wa ní Nàìjíríà ni pé nígbà táwọn tí wọ́n tòkèèrè wá, àwọn Gẹ̀ẹ́sì tó láwa wá colonize wa, ẹ̀sìn wọn la gbà, èdè wọn la gbà, òun ló wá kó wa sí oko ẹrú.
Ẹrù tí wọ́n fẹ́ dìlé mẹ̀kúnnù lórí, àwa èèyàn dúdú lórí, kó lè bá a rọrùn fún wọn. Àwọn èèyàn wa náà á tètè mọ̀, gbogbo àwọn aṣáájú wa náà ò tètè mọ̀. Ká ní a bá tètè mọ̀, irú àwọn Awólọ́wọ̀ wọn ò ti já wa gbà. So àìrìnpọ̀ wa nìyà tí ń jẹ wá lọ́wọ́ lọ́wọ́ báyìí.
Ayé ti yí padà, area pastor ní Deeper Life ó ń kí agbo.
Yorùbá Gidi TV.
Èyí ni ọgbà Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì tí wọ́n ń pè ní Fásitì Ifẹ̀ ńgbà kan. Ọgbà Fẹ́mi rèé níbi tí wọ́n fi owó kòkó àwọn bàbá wa kọ́ láyé Awólọ́wọ̀. Digbí ló sì wà kẹrin bí ọkọ́ tuntun. Ó ń ṣe é rí níbi a ti gbàmọ̀ la wà yìí. Mo mú yín rìnrìn àjò wá sí fásitì ibi tí wọ́n ti kọ́ mi lédè tí mo fi mọ̀ ọ́n pè, tí mo fi mú èdè médè, fèdèmédè, lòdèmédè, tèdèmédè, gbèdèmédè, kọ́mọdé elédè tí ń kédè lọ́wọ́ mọ́ bàá bèdè jẹ́. Níbi tí mo ti mú é mọ́ dí mọ́ é tó dèdè, tí mo mú ọ mọ́ rí mọ́ ọ tó dọ̀rọ̀, tí mo wá de lédè tí ń pèdè déédé, tí mo rodo èdè, tí mo pọnmi èdè, tí mo mumi èdè, tí mo wọṣọ èdè, tí mo jedé elédè yó dẹ́dẹ́dẹ́. Mo gẹ fìlà èdè gẹ́ngẹ́, jedé elédè yó dẹ́dẹ́, delédè tí fewì yọ̀tọ̀ mi èmi kọ́. Ọlọ́run ni ló jẹ́ ń sàngbàsàngbà kí n bá lè lágbá tó gbàgbà rọ̀ lóríta gbara lóde ọ̀gbaragada lójú ọ̀gbagadì níbi wọ́n gbé ń fagada ńlá ságì agbádá náà àgbàyanu wàràwà tí jó ní ìyagba ìyagba. Ló jẹ́ ń múragbá tarágbá tí mo múragbá taragbá tí mo múgba ìgbá nínú igba igbá tí mo fúngba àgbàlagbà tí bẹ́ǹdì igi ìgbá kígba àgbàlagbà ó lè máa múgba àgbá jẹ nínú igba igbá ní igba ìgbà níta gbangba ìta gbangba làá ta gbangba tagbára tagbára sì làgbàrá fi agbára agbára rẹ̀ gbà ta lágbára lọ torí tẹ́ pé ìta gbangba làá béwé ajílété pé níbí ni wọ́n ti kọ́ wa lédè tó sì jẹ́ pé èdè Yorùbá tó jẹ́ èdè abínibí wa, àṣà Yorùbá tó jẹ́ àṣà tiwa, a ò gbọ́dọ̀ jẹ́ kó dì mẹ́rí láíláí. Ojúṣe mi níkànnì Yorùbá Gidi TV ni pé ká ṣí èdè ọ̀hún payá, ká ṣí àṣà ọ̀hún payá, ká sì jẹ́ kí ó túbọ̀ di èyí tó gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ sí i. Ibi tí ipá mi bá ká a dé láti gbédè Yorùbá ga, láti gbé àṣà Yorùbá ga, láti gbé orílẹ̀-èdè Yorùbá ga, àfi kí n gbé e débẹ̀. Mo rọ̀ yín, ẹ̀yin olólùfẹ́ mi níkànnì Yorùbá Gidi TV àti káàkiri àgbáyé, ẹ gbárùkù tì mí ká jọ gbé Yorùbá lárugẹ kó dókè téńté nígbà tí Yorùbá tó bá dá wà lómìnira ara ẹ̀ kó lè bá a tayọ láwùjọ àwọn orílẹ̀-èdè àgbáyé. Yóò ṣeé ṣe o.
Yorùbá Gidi TV.
Orúkọ mi ni Ọ̀jọ̀gbọ́n Abíọ́dún Ògúnwálé.
Bí wọ́n bá ń pè fún kí Yorùbá ó dá dúró, ṣé ẹ rò pé tí Yorùbá bá gba òmìnira yóò jẹ́ kí èdè, àṣà tẹ̀síwájú?
Bámúbámú bámú yóò jẹ́ kí àṣà, èrò nítorí ṣe pàtàkì ní èrò wa yóò ṣe ẹ̀jọ́ kan. Ṣe mọ̀ wípé nísìn àwọn tí wọ́n bàbá bàbá wa tí wọ́n ti dá pé ká máa kàwé, tí wọ́n ti dá sílẹ̀ tó ti wà nínú ọpọlọ wa, làwọn kan dé tí wọ́n ní àràmù ni. Ṣe rí i pé wọ́n ti yí ìṣẹ̀ṣe wa, wọ́n ti yí padà, wọ́n ti yí lọ́nà tó pé nílẹ̀ Yorùbá wa, Yorùbá o, tí ẹnìkan bá wà tí ò rán ọmọ rẹ̀ lọ léèwé, Àti àtẹ̀yìn odi wọn ti wá bá wí, àbí? Ọ wàá rán ọmọ wa ń tó báyìí, ẹ wàá rán lọ sílé ìwé. Ṣùgbọ́n lọ́dọ̀ tiwọn kì í ṣe nǹkan tó bàbàrà. Tó nǹkan kan náà, nǹkan kan náà, nǹkan kan, àìṣe nǹkan kan náà, àìṣe nǹkan kan náà, àbára wa tán. Kì í ṣe pé títan pé Adébísí ló bí òun náà ló bí Àyànwándé, kì í ṣe yẹn là ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Pé ìṣe wa ò bára
Ìṣe wa ò bá, èrò wa, ìṣe wa, ẹ̀sìn wa, ìwà wa kò bára mu.
Wọ́n kàn kó apọ̀ ni.
Àwọn tí wọ́n kó àpọ̀ ńgbà náà fún àti bá tẹ́ ara wọn lọ́rùn, láti bá tẹ́ ètò òṣèlú tí wọ́n fẹ́, àjàgà tí wọ́n fẹ́ gbélé a lórí, ẹrù tí wọ́n fẹ́ dìlé mẹ̀kúnnù lórí, àwa èèyàn dúdú lórí, kó lè bá a rọrùn fún wọn. Àwọn èèyàn wa náà á tètè mọ̀, gbogbo àwọn aṣáájú wa náà tètè mọ̀. Ká ní a bá tètè mọ̀, irú àwọn Awólọ́wọ̀ wọn ò ti já wa gbà.
Ohun tó kó bá wa ní orílẹ̀-èdè wa ní Nàìjíríà ni pé nígbà táwọn tí wọ́n tòkèèrè wá, àwọn Gẹ̀ẹ́sì tó láwa wá colonize wa, ẹ̀sìn wọn la gbà, èdè wọn la gbà, òun ló wá kó wa sí oko ẹrú.
Lákọ̀tún.
Tó fi jẹ́ pé a lè bọ́ lóko ẹrú. Ẹni tó a ní ó múni lẹ́rú, tó jẹ́ pé èdè rẹ̀ là ń sọ, ìṣe rẹ̀ là ń ṣe, ẹ̀sìn rẹ̀ là ń sìn. Ṣá wá kúrò lóko ẹrú nù? À kúrò lóko ẹrú. Tá a bá láti gbára wa kúrò lóko ẹrú, à á ṣe ìṣe tiwa, à á hu ìwà tiwa, àṣà tiwa la máa ṣe, ẹ̀sìn tiwa la máa sìn. Ìní jẹ́ pé èèyàn di òmìnira.
Ìgbà náà làbá ti dòmìnira wa.
Nígbà tá à ń ṣe Western Region.
Láyé oní region, láyé oní Western Region. So gbogbo yẹn òun ló wá ti di àpá agimú tí ò ṣe é fífi làbò báyìí.
Kí wàá ló yẹ kí ọmọ Yorùbá ó ṣe nírú àsìkò yìí báyìí níbi tá a bá dé?
Ó yẹ ká ṣera wa ṣọ̀kan, ká má dá ara wa, ká má ṣe ẹ wọ́n ní ìka ọwọ́ ó fi ojú òde ṣọ̀kan, àtàǹpàròkò nìkan ló yára rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ká má yára wa lọ́tọ̀. Tá a bá ṣera wa lọ́kọ̀ọ̀kan, tó jẹ́ pé ibì kan náà ní a bá ń lọ, ibi tí imú ń lọ nípa kan ń rè, yóò ràn wá lọ́wọ́ púpọ̀.
Tá a bá fẹnu kò.
Tá a bá fẹnu kò, àìfẹnu kò, àìrìnà, àìjọrìnà pọ̀ ejò ní jẹ wọ́n níyà. Tọ́ka bá ṣáájú tí paramọ́lẹ̀ tẹ̀lé, tójò là ń wọ́ ruru bọ̀ lẹ́yìn wọn. Ta lẹni náà tí ó kó ejò lọ́nà oko tí ò ní méré? So ohun tí mò ń sọ ni wípé ẹ jẹ́ kẹnu wa ó kò ní. Tẹnu wa bá kò, ẹ̀yin ẹ wo òṣùṣù ọwọ̀. Bẹ́ẹ̀ bá mú ẹyẹ ẹyẹ ọ̀gbálẹ̀ kan, ẹ lè dá sí méjì, ṣùgbọ́n tó bá ti ń dòṣùṣù, ẹ rí tán tí wọ́n ti tá a ti dì pọ̀ tán tó bá bí 100, 200, kò rọrùn bí gba láti ṣẹ́ wọn. So àìrìnpọ̀ wa nìyà tí ń jẹ wá lọ́wọ́ lọ́wọ́ báyìí. Tó àmọ̀ràn tèmi sì ni pé ká fìmọ̀ ṣọ̀kan.
Àwọn òṣèlú wa ń kọ́ṣẹ́ lè fún wọn mọ̀ràn lọ́jọ́ ọmọ Yorùbá.
Àwọn òṣèlú wa, torí pé èmi ṣe olóṣèlú, n sì ní ṣe olóṣèlú láéláé, ṣùgbọ́n gbogbo ètò ẹ̀kọ́ tí ó ṣoríire, òṣèlú ló gbọ́dọ̀ ràn án lọ́wọ́. Gbogbo òṣèlú tí ó gbogbo ìṣèlú tí ó bá ṣe dáadáa, àwọn ètò ẹ̀kọ́, ètò àṣà àwọn tí wọ́n ń ṣe é lé lórí, wọn ò gbọ́dọ̀ gbé àga wọn sẹ́yìn àgbo.
Ọba ìlú gbọ́dọ̀ lè gbé nǹkan ìlú ẹ̀ n tá à ń bọ nílùú mi ní o, Àtaọjà nísìn ní Òṣogbo, gbogbo ibi tó bá lọ nísìn gbà mí àti alóhùn gan ni ohun Ọ̀ṣun lẹ ti rí. Àgbà tí àwa àti ọba Eléjìgbò oyè a lọ sílùú Brazil níjọ́ kan, ó ní òun gan lògìyàn, pé Ògìyàn gan ló dẹ̀yìn. Ọba lè gbọ́dọ̀ ní máa gbé nǹkan ìbílẹ̀ rẹ̀ lárugẹ bó ṣe yẹ kó rí nu. Ìgbà tó Olúwo bá wá sọ pé Islam ló ń gbé, wọn á bi léèrè pé ṣé Islam ló tẹ Ìwó ni? Ṣé Islam la fi bẹ̀rẹ̀ Ìwó? Àní kẹ́lẹ́sìn máa ṣẹ̀sìn.
Kónífá ó bọ̀fá, kọ́lọ́sùn ó bọ̀sùn, káwọn oní kí ìṣẹ̀ṣe ṣe tiẹ̀, ká ní gbogbo kálukú ṣe tiẹ̀ kí Tá à ń sọ nìyẹn.
nínú àlàáfíà.
Ṣùgbọ́n láti kò wá tọ́, kò lẹ́tọ̀ọ́ fún ọba kan, ọba tó bá jójúlówó Yorùbá, tó bá jẹ́ ojúlówó, kó wá pé òun ó pa nǹkan àtìrandíran òun rẹ́. Ó yẹ kójú máa tì í. Ọmọ tó bá sọ pé bàbá òun gọ̀, àtìrandíran bàbá ẹ̀ ní bú. Ó lòdì sí tí ọba Olúwo bá jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí, àbáwí sí. Ṣùgbọ́n àṣà ìṣe tó jọba lé lórí, ó gbọ́dọ̀ lè dáàbò bò. A sì ti ń sọ lọ́pọ̀lọpọ̀ gbà, ẹni bá mọ̀ pé mùsùlùmí tóun ń ṣe kò ní jẹ́ kóun ó bọ̀wọ̀ fún nǹkan àbáláyé, kó má wulẹ̀ jọba, kó fọba lẹ̀ fáwọn tí ó jẹ́. Torí báyìí là á ṣe nílé wa, èèwọ̀ bòmíì ó lè wá gbé àṣà ilẹ̀ Lárúbáwá wá. Ṣé èdè tó ń sọ níwò ṣé ni wọ́n sọ nílẹ̀ Arabic?
Èyí ló fà á tó fi jẹ́ wípé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọmọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ló ti yẹ ká máa kọ́ ọmọ wa ní gbogbo àwọn ìṣẹ̀ṣe wọ̀nyí, kí wọ́n mọ̀ wípé kò sí ẹ̀kọ́ nínú ẹ̀kọ́ tá a kọ́ látẹ̀yìn odi wá, tá a kọ́ látẹ̀yìn odi wá. Torí lọ́pọ̀lọpọ̀ gbà mo ti ní àǹfààní láti bá àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣiṣẹ́. Nígbà tí ẹ wà ní ilé ẹ̀kọ́ bí ilé ìṣègùn, wọ́n á sọ fún yín pé nígbà tó wọ́n bá na dókítà sílẹ̀, aláìsàn sílẹ̀, ìwọ dókítà o sì gbọ́ èdè tí ń wí, o ọ̀dà báyìí ní ṣe ń ṣe mí, ogun ṣe máa bá kò mọ̀, kò gbọ́n tí ń wí. Ṣe rí wípé ìjàmbá ṣèlú bẹ́ẹ̀? Tí mo ní lọ́kàn ni wípé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ọmọ ṣe ẹ̀kọ́ ṣègùn ni o, yóò ṣe ẹ̀kọ́ ìmọ̀ òfin ni o, yóò ṣe ẹ̀kọ́ ètò ọrọ̀ ajé ni o, kí irú ọmọ bẹ́ẹ̀ kó kọ́kọ́ kọ́ ẹ̀kọ́ èdè Yorùbá yanjú náà. Àti rí àwọn orílẹ̀-èdè tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ tó yẹ pé wọ́n ní gbogbo àwọn China táwọn wí, wọn ò gbé ìbò, àwọn náà kọ́ èbó ni. So, ó ṣeé ṣe kọ́ mọ́ kọ́ èdè òyìnbó, àpè kó mọ́ kọ́ èdè òyìnbó, àpè kọ́ mọ́ kọ́ èdè òyìnbó, ṣùgbọ́n kó jẹ́ èdè àkọ́kọ́ tẹni. Ajá ti ní imí nú tẹ́lẹ̀ kó tó máa jẹ ìgbẹ́ ọmọ ọlọ́mọ. Kì í ṣe wípé wọ́n ní ayẹyẹ ńlá sọ kwaya, ẹnìkan rìn òwúrọ̀ ilé ìsìn kó wá gbọ́ pé wọ́n kúkú níta bá ti dé ṣọ́ọ̀ṣì, wọ́n fún aláṣọ táwọ̀ àwa kwaya táwọ̀, kó wá rìn òkú wọ pátá nìkan kó mọ̀ nsọ ṣọ́ọ̀ṣì. Yóò ti wọṣọ láti lé. Káwa náà ká ti ní ẹ̀kọ́ tí a nílẹ̀, bí a bá ṣe wá kọ́ míì lé lórí, nǹkan ayọ̀ ni. Ntẹ́mi ń sọ nìyẹn. Tẹ́ bá ní àwọn olóṣèlú, kí àwọn olóṣèlú ẹni yòówù ò bá wọlé, kó mọ́ gbága ìṣẹ̀ṣe, kó mọ́ gbága rẹ̀ sẹ́yìn àgbo. Nínú ìwà, kó jẹ́ kí àṣà ìṣẹ̀ṣe kó hàn kétékété. Nínú ètò òṣèlú, kó jẹ́ kí àṣà ìṣẹ̀ṣe kó hàn kétékété. Ló bá tán.
Nílẹ̀ tiwa ń bì, búrúbú là yí ká, gbọ̀rọ̀gbọ̀rọ̀ là á dọ̀dọ̀bálẹ̀. Tá a bá dọ̀dọ̀bálẹ̀, tá a bá pàgbọ́n mọ́, àmọ́ ládùúró ohun tí í ṣe é fún ni. Adífáfẹ́ni tó mọ̀ sìn ọ̀pẹ tí ó jayé ẹ̀ dúpẹ́, ọ̀pẹ ní máa bọgbó, ọ̀pẹ ní máa bọlà. Tí Lárúbáwá bá ní kéèyàn má kíyàn nílẹ̀ tiẹnu, kì í ṣe nílẹ̀ tí Yorùbá wa ń bì. Nígbà tí èsè Kùránì ló tẹ ilẹ̀ Oòduà, kì í ṣe Bíbélì ló tẹ̀lé Yorùbá dó. Ní Jerusalem, ní Bethlehem, èdè tó ń sọ Bethlehem kọ́ là ń sọ ń bì. Arabic tó ń sọ, bí wọ́n ṣe wọṣọ níbẹ̀ kọ́ làwa ń wọ̀ ẹ́. Oúnjẹ tó ń jẹ ńlẹ̀ Lárúbáwá kọ́ làwa ń jẹ ń bì. Gbogbo ẹ̀ lọ́lọ́run ti fún kálukú. Tó bá wọ, tó bá yẹ pé ọ̀kan ṣoṣo lọ́lọ́run fẹ́ ká máa ṣe, ṣé Ọlọ́run ò lágbára rẹ̀ ni? Pé ẹnìkankan yóò gbọdọ̀ sọ èdè kankan míì ju èdè tí mo wí lọ náà la máa sọ. Ṣùgbọ́n fúnra ẹ̀ ló fún orílẹ̀-èdè kọ̀ọ̀kan, ó fún wọn ní àwọn tí wọ́n máa ké pè nípa òun, pé láti pa eléyìí ẹ ti mọ̀ ní tí mo fẹ́. Ó sì ṣe gbogbo ẹ̀ lólúkàkà. Àwọn kan wá dé, wọ́n sọ pé ọ̀dọ̀ tàwọn nìkan ló dáa. Téèyàn bá ronú rẹ̀ dáadáa, téèyàn kì í bá ṣe ọmọ àlè, ìṣe tí bàbá ẹni, ìyá ẹni, òun ló yẹ kéèyàn ó mú. Ó ti ṣe jẹ́nu tó fi jẹ́ pé Gbogbo èdè, gbogbo àṣà, gbogbo ẹ̀sìn tọ́lọ́run dá, Ọlọ́run mọ̀ túmọ̀ rẹ̀ bó ṣe dá. Kí wá sí ẹnìkan láti sọ wípé tẹ́ ẹ̀ bá tí ì sọ Bethlehem, Ọlọ́run ò ní gbọ́ nǹkan tá à ń wí o. Tá a bá tí ì fọ Arabic o, nígbà tá Arabic ò tí ì dé ńkọ́, sí wọn ò pọ̀ Ọlọ́run?
Ntẹ́mi tí ẹ fẹnu kò lé lórí ni pé àwa èèyàn ńlá kúkú sọ pé Ọlọ́run wà, àbí ta lọ́lọ́run bẹ́ kìjà sí rí tó ní èmi rèé o, mo dé o? Àwa ni àwa èèyàn là ń sọ pé Ọlọ́run wà. Kí ló dé tí ó fi jẹ́ pé ìmáàmù kan, lèmọ́ọ̀mù kan ni ó mọ̀ sọ pé kinní kan kinní kan báyìí nìkan tó bá yọ tíra tó ṣe kinní kinní kan bí èèyàn ni? Sọlọ́run ló yọjú sí yín tó ń sọ̀rọ̀ yẹn ni? Ṣebí pásítọ̀ ni ó dúró sórí àga wàásù tí ó lè ti mú sẹ́pẹ̀ gangba mi, sọ́rí, tí ó sọ pé bí ẹ ṣe ń wò yìí, ẹ ò san ìdámẹ́wàá yín, ẹ wá ní nǹkan nira, á nira fún yín. Sọlọ́run ló ń sọ bẹ́ẹ̀, ọmọ èèyàn kọ́ ni. Ìdí nìyí tó fi jẹ́ wípé gbogbo ọgbọ́n dá tí ẹnìkọ̀ọ̀kan bá lè dá láti fi pọ́n àmàlà tiẹ̀ lé, òun ló ṣe pàtàkì. Òun ló fà á tó fi jẹ́ pé ẹ̀sìn Ìsìláàmù àtẹ̀sìn ọmọlẹ́yìn Jésù, àwọn Kiriyó, torí pé wọ́n so mọ́ àwọn ilẹ̀ Lárúbáwá, wọ́n sì so mọ́ àwọn òyìnbó. Ẹ̀sìn mọ̀ pé òyìnbó ò dúró lójú kan technologically nípa ọ̀nà ìmọ̀ ẹ̀rọ. Òun ló fà á tó fi jẹ́ pé ó dàbí ẹni pé tiwọn ló ń gbégbá orókè. Àmọ́ ẹ má gbàgbé o, ọ̀pọ̀lọpọ̀ àwọn ṣọ́ọ̀ṣì wọn ló jẹ́ pé ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá òun ni ọ̀pákùtẹ̀lẹ̀ fún wọn o, òun ni wọ́n múlò gẹ́gẹ́ bí agbára o. Ibẹ̀ ni wọ́n ti ń gba okun, ibẹ̀ ni wọ́n ti ń gba ìmísí, ibẹ̀ ni wọ́n ti ń gba agbára o.
Ìṣòro tí èdè, àṣà, ìṣe Yorùbá tí ó ní lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ní ìṣòro ẹ̀sìn àti n tá a pè ní ọ̀làjú. Kì í sì sọ̀làjú, àyájúsódì òun ni mo kà sí, torí pé tí èèyàn bá lajú, yóò mọ̀ wípé kò yẹ kí òun máa ba ilé baba òun jẹ́ tàbí kóun máa fẹnu ẹ̀gàn tàbùkù ilé baba òun. Ó yẹ kó jẹ́ wípé yóò fi ẹnu gbogbo ohun tó ní, gbogbo ohun tó mọ̀, yóò fi tún ilé baba rẹ̀ ṣe ni. Torí náà, ọ̀rọ̀ orúkọ tí à ń jẹ́ ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀, torí wípé orúkọ ẹni òun náà ni ìjánu ẹni. Kì í ṣe tá a bá sọ̀rọ̀ nípa orúkọ, kì í ṣe orúkọ ènìyàn, orúkọ ajẹmọ́ ẹni là ń pè yẹn, personal names. Kì í ṣe orúkọ èèyàn nìkan là ń sọ̀rọ̀ nípa rẹ̀, torí pé nǹkan tí wọn kì í wù wọ́n, ohun olóhun ní wọ́n yá wọn lára. Òun ló fà á lọ́nà tó fi jẹ́ wípé yóò fẹ́ kí òun ṣá mọ̀ pé òun kàwé, ó fẹ́ kí gbogbo ayé ó ṣá mọ̀ wípé òun náà gbóyìnbó. Bẹ́ẹ̀ a sì gbóyìnbó tó àwọn olóyìnbó. Tẹ́ bá rí bí olóyìnbó bí lè sọ pé òyìnbó kan gbọ́ Yorùbá tó, tó bá délẹ̀ wá ń sìn ẹsẹ̀kẹsẹ̀, tàbí bí èèyàn jẹ́ Haúsá tàbí jẹ́ kó gbọ́ Yorùbá tó bá délẹ̀ wá, ẹsẹ̀kẹsẹ̀ lẹ́tì mọ̀ pé kì í ṣọmọ Yorùbá, ṣùgbọ́n ó gbọ́ Yorùbá pa ó ṣe gbìyànjú. Bẹ́ẹ̀ ni gbogbo èbó tá a gbọ́ rí létí àwọn aláwọ̀ funfun. Orúkọ ó máa ń sọ oríṣiríṣi nǹkan nípa ẹ̀dá tó bá jẹ́ orúkọ ènìyàn.
Ṣe rí oríkì tá à ń gbọ́ yìí, tẹ́ ẹ bá wo orí tó wà nù rẹ̀, ìyẹn ni orírun, ibi tí èèyàn ti ṣẹ̀ wá. Irú Dr. Akínwùmí nísìn, tí wọ́n bá sọ oríkì wọn, tí ó bá ti lè di pé àwọn gbólóhùn bá ń bára wọn mu tó wà nínú rẹ̀, tí ó jẹ́ wípé ọ̀tọ̀ níbi tí wọ́n ti wá, nílùú tí wọ́n ti wá, ọ̀tọ̀ níbi tèmi ti wá, tó bá wá lè di wípé oríkì àwọn nǹkan kan papọ̀, àtàn nìyẹn. Mo kàn mú láti bẹ̀yẹn ni o pé orírun, ibi tí èèyàn ti ṣẹ̀ wá. Tí èèyàn bá ti sọ oríkì nù, ó ti sọ orírun ara rẹ̀ nù, ó ti sọ ilé nù, ó ti sọ ìran nù. Irú èmi ń sìn, wọ́n ní kí n wá ìgbà tí mo wà ní secondary school, Baptist High School Ìrè ni mo ti jáde. Wọ́n wá ní kí n lọ sílé Ajípọ̀n, ilé kábíyèsí Ìrè, ibẹ̀ ni mò ń gbé. Nígbà tí bàbá mi sáà mú mi lọ sán sáà mo wá ní ẹ sọ fún wọn ní Iye kankan náà ni a. Mo ní bò ló ṣe jẹ́? Náà bá kí oríkì wá fún mi. Wọ́n ní ta ń ló nípẹ́ ò lómi, ta ń ló nípẹ́ ò lódò, ta ló lórí wò nípẹ́ lé, ta ń lomi gbére tí ń bẹ lórí ọ̀tá, ta ń lò sínsìn tí ń símọ lóǹgbẹ tòjò tẹ̀ẹ̀rùn. Yèkán àrè fọ̀pẹ́ sòpó. Ọmọ ìyá kan náà ní kábíyèsí, ìdílé kábíyèsí ní Ìré àti ìdílé tiwa. Ọmọ ìyá ò ní wọ́n. Ibi oríkì so clean and clear, kò láà ń dara ẹni láàmú.
A ó lè tọpinpin ńbo lọmọ yìí ti wá. A ó lè tọpinpin irú èèyàn wo ni bàbá rẹ̀, iṣẹ́ wo ni bàbá rẹ̀ ń ṣe, agbègbè wo ni wọ́n ti bí i, kí ni àwọn n tó rọ̀ mọ́ ìbí rẹ̀, kí ni àwọn àfojúsùn òbí rẹ̀ nígbà tí wọ́n bí i. Bóyá wọ́n ti mọ̀ pé ọmọ yìí o, irú ipò tí ìdílé wa wà, a fẹ́ kí ọmọ yìí kó dé, kó wá pitú àrà, kó wá ṣe ohun ọ̀tun, kó wá mú ìyípadà ọ̀tun bá ìdílé yìí, tàbí kó jẹ́ wípé bíbí tá a bí yìí o, ó ní bákan bákan nínú, ó ní ìtàn kan nínú. Kì í sì ṣe gbogbo ọ̀rọ̀ ni àwọn Yorùbá máa fi gbogbo ẹnu sọ. Àwọn tó bá yé, tó yeye nìkan ni wọ́n mọ̀ wípé ìtumọ̀ ohun tí àwọn afúnni lórúkọ yìí tí wọ́n ní lọ́kàn tí wọ́n fi fún lórúkọ òun nìyí. Nígbà tó jẹ́ wípé kì í ṣe gbogbo wọn náà ni wọ́n lóye tí ìmọ̀ wọn gbòòrò nípa àṣà àti ìṣẹ̀ṣe, àwọn èèyàn gan pèpè ni wọ́n tiẹ̀ máa pè wọ́n á ní dámì dámì. Ọmọ yìí ni a lérò wípé yóò wá dá àwọn ènìyàn rẹ̀ lọ́lá, àwọn òbí rẹ̀ lọ́lá nígbà tí ó bá pẹ́, tó bá dàgbà, tó náà bá tó ojú bọ́, tó gbé kúrò lọ́mọ àgbékọ́rùn roko. Olúwa dá mi lọ́lá, Olúwa, tàbí ó lè jẹ́ pé ìbọ ilé wọn, Ògún lè dá, Ògún ló dá lọ́lá, Ọya ló dá lọ́lá, Ọya dá mi lọ́lá, Olúwa dá mi lọ́lá. Ṣùgbọ́n nígbà tó ń wá sọ̀rọ̀ ẹ̀ ní dámì yìí nìsín, ńbo la fẹ́ dà sí? Ńbo la dà sí?
Tàbí Júmì.
Tàbí Júmì.
Abbey.
Abbey. Ṣé ó fẹ́ kó dàbí tòyìnbó ni? Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ, ń jọ̀yà kò lè jọ̀yà, ń jọ̀yà bàbá kò lè jọ bàbá. Àwọn ìbọ kan bẹ nínú afẹ́fẹ́ tí wọ́n máa ń ṣe légbè lẹ́yìn ń tá a fọ̀, ń tá a sọ jáde lẹ́nu. Ńbo irú kọ́kọ́rọ́ wo lẹ fẹ́ kí wọ́n fi ṣí ilẹ̀kùn ìgbésí ayé irú ọmọ bẹ́ẹ̀ nígbà tó jẹ́ pé ẹ ti rọ́ àwọn ẹ̀mí tí ń bẹ nínú afẹ́fẹ́, ẹ ti rọ́ wọn lọ́wọ́ sódì?
Oríkì ló ń sọ ìtàn, ló ń sọ ìran, ló ń jẹ́ ká mọ iṣẹ́ tí àwọn baba ńlá wa ń ṣe, ìhà tí wọ́n kọ síṣẹ́, ìhà tí wọ́n kọ sóbìnrin. Tí n bá ní mọ́ fún tílẹ̀ ọ̀la ò mọ́, mo lè mọ́ dánu dúró lórí oríkì. Ẹ wo àpẹẹrẹ kan tí wọ́n bá ń kí àwọn làgbà yìí, wọ́n á ní làgbà yí ọlọ́jọ́ wọn, ọmọ àbúrókò lówó lọ́wọ́, ọmọ agbẹ́gi wúrúkú ṣe láyàbọ̀, ọmọ wọn pagídà sọ́gídì èèyàn. Ìjọ làgbà yìí ń toko ẹnà bọ̀ ńkọ́ gbogbo apáńsá gíjó gíjó ìrókò àmìlìẹ̀lìẹ̀, ìrókò ń mílìẹ̀lìẹ̀. Wọn láwọn ọmọ ọmọ bí làgbà yóò sọlẹ̀ síkú jẹ́ ńlá ara àgbo sokun ẹ̀kú bí ọ ẹ̀kú wù ọ́ ìgbà abẹ́rẹ́ ń lọ sọ ọ́ lóko. Làgbà yìí bó gbẹ́nà bí ó takú jẹ́ ńlá bó gbẹ́nà bí ó pé mo ní ó da sọ kó o fi borí kó o kiri kó o gbégún lọ mọ òkiri fìjà lọ, òkiri fìjà lọ bí ara ọ̀jẹ̀ sọ wọn tó bá daṣọ borí wọn alégún ló sìn jẹ. Nínú òkì yẹn ẹ ti mọ̀ pé kí ni ẹ̀sìn wọn? Eégún. Kí ni iṣẹ́ wọn? Gbẹ́gilére. So, oríkì ni gbogbo kinní wọ̀nyí. Irú oríkì tí lè wà tí mo bí mo ṣe ń kì í bọ̀ lẹ́ẹ̀kan yẹn, wọ́n ní àwa ní yànmùyánmú ìsàlẹ̀ ọ̀fà, yànmùyánmú ìsàlẹ̀ ọ̀fà tí ń ṣe fújà láì lápá, ọmọ ojúlarí ojúlarí làásò òdodo ojúlarí ntajà tẹran fẹ́ni lójú ẹni. Bàbá mi Sẹ̀yìndé ní ọ̀rẹ́ òwò pọ̀, bàbá mi Sẹ̀yìndé ní ọ̀rẹ́ sọ wọ́n ní adọ́jọ́ ká lójúlarí lọ. Ta ni ó mọ̀ pé bó la sáde bàbá dé tó mẹ́ ọmọ orí afálá kó ìsàlẹ̀ odò láwà ilé bàbá tiwa lewúrẹ́ tí ń la goro dẹ ọ̀dẹ̀dẹ̀ bàbá mi ní pẹ́pẹ́yẹ tí ń wọ bàtà yàn.
Wọ́n pè wá, àwa gbọ́, àwa ò wá torá wa lọ máa bá wọn rẹ́ mọ̀gàmọ̀gà, máa bá wọn rẹ́ mọ̀ tiẹ̀, bá wọn rẹ́ mọ̀ síbi torí ìwà bàbá wọn ni. Bàbá mi lórin gbẹ́sùàṣùà ó fọ́nyún àti ṣẹ́gidà sínú gbòmù ní bàbá torí ike ni wọ́n nítorí aṣẹ́wé, nítorí aṣẹ́gi, nítorí àwọn làṣà ọmọ arìn gbẹ́sùàṣùà. Tí n bá mú oríkì yẹn, tí n bá tú palẹ̀ fún yín, ẹ ti mọ̀ pé ibi tá à ń gbé, ilẹ̀ ẹrọ̀fọ̀ ni. À ń sin ewúrẹ́, à ń sin pẹ́pẹ́yẹ, à ń sin gbogbo àgbẹ̀ ni wá. Wọ́n tó pè á ní ọmọ òrokoroko gbọ́wọ́ fújà lẹ́kùkùté. Ibẹ̀ la ti là, ibi iṣẹ́ oko la ti là. Ọmọ ọ̀bùn kan ọ̀bùn kan, ọmọ ọ̀bùn tágìrì ṣòwò, ọ̀bùn tí ò tágìrì ṣòwò kó yá wá jókòó ní ìṣẹ́ kó wá wá já balẹ̀ ibi bí ti já mọ́ni lá ọmọ títí alẹ́ àmọ́ tó gba oko. Ó ti tún sọ nípa ìwà wa, ìṣe wa, pé nǹkan iṣu wa, à á tẹ̀síwájú láti máa lépa tá à bá ń lépa ní títí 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 alẹ́, a máa ṣe kí ni, a máa tó igba oko. You will achieve whatever you are pursuing till the end. Just continue. Be resilient in pursuance of your goals. So téèyàn bá wá sọ oríkì nù, ẹ̀rí pé nìyẹn ti sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nù.
Torí pé ẹ jẹ́ kí wọ́n mọ tí wọ́n yẹ tó yẹ kí wọ́n ṣe. N tó wà tó rọ̀ mọ́ ó pọ̀ díẹ̀, ó pọ̀ díẹ̀. Nǹkan míì tí mo tún mẹ́nubà ni pé ó ṣeé ṣe kí a máa lo orúkọ láti fi júwe, láti fi pòwe. Gbogbo irú yìí láti rọ́ lọ́wọ́ sẹ́yìn. Ẹ rí i bá òkú ìṣe òtán, máa ní Mr. Báòkú. Bẹ́ẹ̀ bá òkú ó ní àpájá rẹ̀, ó ní ibi tí ó forí lé. Bá òkú ìṣe òtán, ìyẹn bí ìgbà téèyàn gorí àga wàásù, bóyá nínú mọ́sálásí tàbí nínú ṣọ́ọ̀ṣì ni. Ohun tí mò ń sọ ni wípé nígbà tá a sọ mọ́ ní bá òkú, bá òkú ìṣe òtán, Olúwa ní gbórí ẹni ga. Ẹ rí gbogbo yẹn bí ìgbà tí ẹ pé wọ́n ń pàrọwà, wọ́n ń túyàn nínú, wọ́n ń ṣíyàn ní iyè. Àwọn orúkọ tó pọ̀.
Ó dàbí pé ẹ ti ṣèwé kan nípa orúkọ, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ káwọn èèyàn rí ojú ìwé yẹn, ìwé yẹn.
Ok, ìwé yẹn, ìwé yìí ni ìwé ọ̀hún ni a ti ṣe tó bí ọdún 5 sí 6 báyìí.
Naming in Yorùbá.
A dẹ̀ ti ń ṣe èyí tó jẹ́ ojúlówó Yorùbá rẹ̀ láti bẹ̀rẹ̀ pé ìmọ̀rúkọ
Exposition Gẹ̀ẹ́sì lẹ́pẹ̀lẹ̀.
of Yorùbá. Jẹ́ Gẹ̀ẹ́sì lélẹ̀. Ó ní Yorùbá rẹ̀ náà ń lọ lọ́wọ́lọ́wọ́, mo ti fẹ́ parí ẹ̀, tó jẹ́ pé ó jẹ́ ìmọ̀rúkọ jẹ́ àti ìmọ̀rúkọ lò láwùjọ àwọn Yorùbá. Bó la ṣe ń mú jẹ́, bó la ṣe ń mú lò, bó kọ́ sí ló máa jó kọ̀ọ̀kan, ó ní nǹkan kan tí ó rọ̀ mọ́. A sì ń ṣàmúlò rẹ̀ torí pé tí wọ́n bá mọ orúkọ rẹ̀, orúkọ èèyàn yẹn, wọ́n lè ṣe lóore, wọ́n lè ṣe ní ìjàmbá. Ẹ̀yin ẹgbọ́n tí Ifá wí níbì kan nínú ìwé tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ó ní ọ̀wọ́n gógó lórúkọ tí a pè ikú, ẹ̀gbọ̀n rìrì lórúkọ tí a pè àrùn, adámọ̀balẹ̀ lórúkọ tí a pè ẹ̀fún. Ọmọdé kì í mọ orúkọ ikú kíkú ó pa á, ọmọdé kì í mọ orúkọ àrùn kí àrùn ó ṣe é, ọmọdé kì í mọ orúkọ ẹ̀fún kí ẹ̀fún ó fún un, ọmọdé kì í mọ orúkọ ẹ̀yin àjẹ́ kí ẹ̀yin àjẹ́ bá a wí. Lọ́nà tó fi jẹ́ pé tí wọ́n bá ti mọ orúkọ èèyàn, wọ́n ó tù nínú. Ẹ rí i pé lọ́pọ̀ ìgbà àwọn ìyá àgbà wa tá a gbé lọ́dọ̀ ní oríkorí, àwọn ìyá àgbà bá rí Àkànbí, wọ́n sì tù á nínú. Àwọn ìyá tí wọ́n bá rí ọmọdé tí ń sunkún, ọmọ yẹn lè mọ̀mọ́ tó gbogbo tí ìyá àgbà yín wí o. Tí wọ́n bá rí báyìí, tọmọ yẹn bá tí wọ́n bá ọmọ àti kínní, ọmọ àti kínní, ẹ rí ẹ̀mí àìrí yóò sì tọ̀ ọmọ yẹn wá. Ẹ̀mí àìrí yóò jọba lórí nínú ọkàn ọmọ yẹn. Ọmọ yẹn ò bá ní sunkún mọ́. Kò tí lóòótọ́ kò mọ gbogbo ìtumọ̀ tí wọ́n ń wí. Ó kọ nǹkan kan rọ̀ mọ́ wà nínú afẹ́fẹ́. Irú tó wà nínú afẹ́fẹ́ tá à ń wí náà ló rọ̀ mọ́ ìwúre, ló rọ̀ mọ́ ọ̀fọ̀, ló rọ̀ mọ́ àsán ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà tí ì ṣe pé kì í ṣe dandandan nígbà tí wọ́n mú jágbá tí wọ́n fi kún jogbo kí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ó ṣe. Ọ̀rọ̀ lásán tí wọ́n sọ sínú afẹ́fẹ́, ọ̀rọ̀ tá a sọ sínú afẹ́fẹ́ náà ni àwọn orúkọ wọ̀nyí ni wọ́n rọ̀ mọ́.
Láì tọ́ nǹkan lá.
Láì tọ́ nǹkan lá.
Tẹ́ bá ti sọ̀rọ̀ nípa ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá báyìí nísìnyí, ah, dìmọ́nì ni, ẹ̀mí èṣù ní ń bá wọn jà, nǹkan kan tí wọ́n máa yí sí nìyẹn. Gbogbo ìgbà tí n bá ti ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti bá àwọn èèyàn sọ̀rọ̀ báyìí, Èmi máa sọ fún ọ pé ẹni ó bá ti sọ lẹ́nu, ó kàn sọ àpò ìyà dùgbẹ̀dùgbẹ̀, ó so kọ́ síbì kan ni. Ẹ má jẹ́ á tanra wa jẹ. Èmi ò kò sí ọmọ mi tí ò mọ oríkì, bó ṣe láì bíi mẹ́jọ bí ọ̀kọ̀ọ̀kan. To the glory of God, two of them are not in Nigeria. Síbẹ̀ ńgbà tá à ń ṣàwàdà lálẹ́ àná, wọ́n ṣe bàbá mi kẹ̀kẹ́ kan ṣe mọ̀, wọ́n tún kí oríkì, inú tèmi náà dùn dùn, mo tún bá wọn jalè, mo tún bá wọn fi kún un pé ẹ mọ́ gbàgbé. Ìgbà tí wọn ò tiẹ̀ sí lórílẹ̀‐èdè yìí, tí gbogbo wa ti ń sí nítòsí, tá a wà nílé òkèèrè, ọmọ mi nígbà yẹn títí tó yẹ pé ọmọ ọdún 4 tó rà pẹ́ díẹ̀ lọ́hùn, mo rí dájú wípé ó mọ òkì lè wà títí di òní, kò sì kúrò ńbẹ̀. Lálẹ́ àná ńgbà tá à ń sọ̀rọ̀ tó rà sí family chat company, tá à ń sọ̀rọ̀ ṣègbè video call, ló ní ẹ kú rògbòdìyàn yìí o. Àwọn ẹ̀gbọ́n rẹ̀ ní àá, so Yorùbá rẹ̀ ò tiẹ̀ tí sọnù. Mi lè sọnù láéláé, Yorùbá ni bàbá mi, Yorùbá ni ìyá mi. Ṣe mọ̀, inú tèmi náà, mi ò sọ fún wọn pé inú mi dùn o, ṣùgbọ́n nínú lọ́nlọ́n inú tèmi dùn nítorí pé n tèmi máa ń ṣe ni. Báwo lọmọ mi ṣe lè má gbọ́ Yorùbá? Báwo lọmọ mi ṣe lè má móríkì bàbá rẹ̀? Ara tèmi tó máa ń ṣe fún àwọn túlẹ̀ tí mo bá ń kọ́ níbí ni pé àwọn iṣẹ́ tí mò ń kọ́ jẹ mọ́ ọ̀rọ̀ nípa oríkì. Ìgbà míì mo lè sọ pé oríkì lè bàbá ẹnì kọ̀ọ̀kan ní kó lọ kọ́ wa. Ara tèmi máa ń ṣe nìyẹn pé kíní wọ̀nyí ò gbọdọ̀ parun, kò gbọdọ̀ parun. A sì gbọdọ̀ jẹ́ kí orí wa ó pé gẹ́gẹ́ bí ìran Yorùbá, pé gbogbo àwọn nǹkan mèremère tá a ní, wọ́n fẹ́ gbà á lọ́wọ́ wa ni, káwọn lọ máa ṣe àmúlò rẹ̀ ní ọ̀dọ̀ tiwọn náà. Àwa wàá dàbí ẹni pé orí tí a ò pé. Òbí tó bá mọ̀ wọn ara rẹ̀, tó sì gbọ́n, tó sì mọ̀ pé ọmọ Yorùbá gidi lòun, kó nǹkan ó lọ kọ́ bí Yorùbá tó lọ́pọ̀lọpọ̀ òbí ni òmóríkì wọn o. Wọ́n lè sọ pé wá demonic nígbà kan nínú ìgbàgbọ́ tí wọ́n kọ́kọ́ àná nìyẹn o. Wọ́n ní is demonic, is a kinní kan, is a kinní kan. Níbo ló ti wà demonic? Ó wà demonic. Ìtàn wa gbé wá látọ̀hún ni ò wà demonic. Ṣé ẹ̀ ń pé gbogbo idán táwọn eégún ọ̀jẹ̀ nǹkan kan máa pa? Ẹ lọ sí Amẹ́ríkà nísìn, The Best Talent program kan nìyẹn. Ẹ dákun, ẹ lọ wo tí wọ́n máa dán wò. Sójú lásán nìyẹn ni, sójú lásán ni. Ń gbọ́dọ̀ wá wọn ti wá kọ́ Fada Christmas, ṣe báwọn eégún gẹ̀lẹ́dẹ́ wa nǹkan nǹkan ṣe bí ní ẹ lọ rèé tó ń ṣe ń tiwọn tí wọ́n ń pariwo káàkiri àgbáláyé, àwọn ní nǹkan gidi, àwọn ní nǹkan gidi, àwọn ní nǹkan gidi. Àwa tá a ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan wọ̀nyí. Òyìnbó kan, Degan Kopok, is a medical doctor. Odidi ọdún kan gan gbáko ló lò lọ́dọ̀ bàbá mi tí fi ń kọ́ ìṣègùn. Degan Kopok, Professor Degan Kopok is in New York right now as I'm talking about him. Ẹ lè gbàgbọ́ wípé 40 kọ́ ló dáríjì mi náà, kọ́ ló má jẹ́ kójú ó pọ́n yàn, torí kò yé mi ńgbà náà. Ìwé oògùn bàá mi tí wọ́n máa kọ àkáǹtì oògùn sí, ₦40,000 mo tà fún un nígbà náà. ₦40,000 ni mo tà fún nígbà náà. Medical doctor tó wá ń ràwé oògùn ìbílẹ̀ Yorùbá. Gbogbo kẹ́dì nǹkan kan tí wọ́n ń ṣe, New Life, nǹkan kan tí wọ́n ń ṣe, ewé àtegbò ni tòótọ́, ewé àtegbò ni gbogbo kinní wọ̀nyí. Ṣùgbọ́n àwa ti sọ pé wọ́n fọwọ́ kan kinní kan, ayé ti yí padà. Area pastor ní Deeper Life ó ń kí agbo.
Láì dóògùn. So ó ní iṣẹ́ agbára tó ń ṣe níjọ́ gbogbo kankan náà ni tó jẹ mọ́ ẹni yẹn, àwọn ọ̀rọ̀ tí ó jẹ mọ́ ọmọ yẹn, tó jẹ mọ́ ẹ̀dá yẹn, tó jẹ mọ́ ẹ̀dá yẹn tó fetí gbọ́. Kódà wọ́n ní àwọn nǹkan tí ò fetí gbọ́, ọ̀rọ̀ yìí táwọn yìí náà ó ní í ṣe pẹ̀lú ẹ̀. Ṣebí wọ́n lè sọ fún mọ́tò tàbí kẹ̀kẹ́, wọ́n lè sọ lóhùn tí ò ní ṣiṣẹ́. Ń mọ̀ bẹ́ẹ̀ gbọ́ rí. Èmi ò mọ gbogbo wọn yìí mọ àwọn tí wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀, wọ́n wà lọ́tọ̀. Ṣùgbọ́n èdè tá a sọ jáde lẹ́nu lásán níṣẹ́ tí èmi ń ṣe ń pè ní lásán o. Èdè tí ó di nǹkan tí ń fi tá à ń fi lò, tá à ń ṣàmúlò láti fi èrò inú ẹni hàn nìkan níṣẹ́ tí èmi ń gboyè lé lórí. Lọ́nà tó jẹ́ pé èdè yẹn ni ìró onítùmọ̀ tá a ta nídìí láti inú ẹ̀dọ̀fóró tó gba inú ẹ̀ka kò mọ́ òkun jáde sí òpónà ajẹmóhùn tàbí òpónà ajẹmọ́ Òpópónà ajẹmóhùn bọ́ sí ká imú tàbí ká ẹnu tàbí ọ̀nà méjèèjì tí àwọn èèyàn ń lò láti sọ tinú wọn àti láti gbọ́ tinú wọn. Èdè ló dàbí ọ̀já tó so àwọn ènìyàn àjùmọ̀gbọ́ àjùmọ̀gbépọ̀ kan papọ̀. Torí tí tẹ́ ẹ̀ bá gbọ́ èdè ara yín, ẹ̀ ní lè bára yín sọ̀, ẹ̀ ní lè jọ gbé, ẹ̀ ní lè jọ ṣiṣẹ́ pọ̀. Èdè ló dàbí ọ̀já. Ẹ̀rí nígbà tí wọ́n wà ní orílẹ̀-èdè Nàìjíríà, lóòótọ́ àṣìṣe ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú yẹn, torí pé àwa tá à ń gbé Nàìjíríà, tá à ń jẹ́ Nàìjíríà, a kì í ṣe orílẹ̀-èdè kan, èdè wa ò yéra wa náà ni ò jẹ́ kí Nàìjíríà ò tóòrò. Orúkọ mi ni Ọ̀jọ̀gbọ́n Abíọ́dún Ògúnwálé tí ó gba Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì nílùú Ilé-Ifẹ̀.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dídú. Yorùbá Gidi